All what I did for you. Why my happiness, your sadness? Why you choose to make me cry? Bálọ̀ bálọ̀ ní àbọ̀ ń bọ̀. Òrógùn ológun dẹ̀bi ti aya tí ó. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. Àpọ̀mọlọ́mọlẹ́kùn jayé. Bálọ̀ bálọ̀ ní àbọ̀ ń bọ̀. Òrógùn ológun ń bọ̀. Apanilẹ́kùn jayé kú iṣẹ́ ọpọlọ.
Lágbára Ọlọ́run, ibi ayọ̀ ló máa já sí.
Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀.
Mummy, ẹ lè mọ bá ṣe meet yín tó lọ́fíìsì.
Ìgbẹ̀yìn ayé rẹ̀ ni kò ní o.
In fact, ẹ ti ṣèyàn jù. Tó bá ṣe pé nǹkan tó máa fi ń qualify pé èèyàn ṣèyàn jù ó wà ní mummy. Wo mo prefer pé ká wá gbé fún yín, mummy. You are really nice to us in the office. Really appreciate you, mummy.
Ẹ ṣé gan. Well, ẹ̀yin náà kẹ́ fi tèmi ṣàríkọ́gbọ́n, you must emulate me because èèyàn ò ní sọ pé torí òun jẹ́ àgbàlagbà àbó òun jẹ́ ọ̀gá àbó òun jẹ́ kó máa kanra máwọn ọmọọṣẹ́ kó máa misbehave. I have served in that office for 26 solid years. Wow. Yes. I was working since I was young and I still come there to work and serve for 26 years. It's not a joke. So kẹ́yìn náà kẹ́ máa kó gbogbo èèyàn mọ́ra, kẹ́ free, kẹ́ la ẹ ní mi ẹ lè rí mi ń sìn kan sọ pé àtòrí mo jẹ́ manager kí n máa ṣe gànràngànràn. No, I am a mother. I must be able to gather you guys together, let you feel the spirit of motherhood. Àwọn nǹkan tí mo ṣe nìyí. Mo dẹ̀ gbà ládùúrà pé lágbára Ọlọ́run ìgbẹ̀yìn ẹ̀yin náà ó máa sun ọ̀bí tèmi, á tún dájú tèmi gan lọ. Nígbà tẹ́yìn náà bá máa dé retirement age báyìí, gbogbo èèyàn máa ṣìkẹ́yìn, wọ́n máa ṣìgẹ́yìn ní lágbára Ọlọ́run. Lady Gold nítẹ̀yìn, you have always been a wonderful woman and you are still and you will be forever. Ẹ ṣeun, ẹ ṣé gan.
Amen. Thanks so much, ma. Thank you so much. Really appreciate you.
Mo appreciate. Ẹ wò, ẹ feel free o. Ọmọ ń dín chicken lọ́wọ́, adẹ̀láwó mi mọ̀ bóyá a ní awó súyà ṣé kí wọ́n microwave ẹ̀ fún yín.
Anything is fine.
Ó yẹ ẹ máa mu drink yín, ẹ máa mu drink yín.
Anything is okay, ma. Thank you, mommy.
Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀.
Yeah, mo rò bóyá ó yẹ kí o mọ̀ ni, but now that you're telling me you don't know what I expect you to know.
Àpọ̀mọlọ́mọlẹ́kùn jayé. Bálọ̀ bálọ̀.
So I'll have to call you back later, okay?
Báyọ̀. Báyọ̀. Báyọ̀, báwo ni o ṣe máa spend Valentine's Day? I mean, báwo la ṣe máa spend Valentine's Day?
Sure.
Mm-hmm.
Let me ask you a question. Kí ni nǹkan tí ó dùn nínú ẹ tó fi ní guts láti béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe fẹ́ spend Valentine's?
I am your wife. Mo ní right àti béèrè lọ́wọ́ ọkọ mi pé báwo ni a ṣe máa spend Valentine's Day. Because mo mọ̀ wípé lọ́fíìsì yín wọ́n máa ní bring your wife, let's do some kind of celebration and anniversary together. And nǹkan tí mo sọ ń sìn mi ìṣọ́ pé nǹkan tí mo sọ wrong now.
True, true, true. You're right about that. Wípé ní ọ́fíìsì mi wọ́n máa ń ṣe celebrations, Valentine's lavish, for the workers.
Yeah, that I know, so.
Ní ọdún yìí, àwọn ọmọ wa lọ sọ pé ká kó wá, ká wá celebrate Valentine's pẹ̀lú wọn. And for your information, I've been seeing a lot of posts. Àwọn ẹgbẹ́ mi níbi iṣẹ́, wọ́n ti ń kó àwọn ọmọ wọn lọ, wọ́n ti ń rà. They've been taking their kids on shopping spree. They're celebrating, they're happy. They cannot wait for that Valentine's Day. Sure. Sọ fún mi, ọmọ wo ló fẹ́ jẹ́ kémi àti ẹ kó lọ fún Valentine's celebration? Àbí àwọn ọmọ wo ló fẹ́ kémi àti ẹ máa kó káàkiri máa sọ wípé à ń kó lọ on shopping spree?
Báyọ̀!
Don't buy me.
Why are you like this? Ó ṣe jẹ́ pé tó bá ti di ọ̀rọ̀ ọlọ́mọdé báyìí, orí mi ló máa ń yí gbogbo ẹ̀ sí, ọrùn mi ló máa ń kí sí. You put everything on my neck. We are in this together now. Why do you pé mi ló máa ń blame every time? It is not nice.
Yes, it's very involved together, no doubt. But medically, I am fit. And you, of all people, know that. Ìwọ ni I was sure about.
Báyọ̀.
Don't buy me. Don't.
Mo dẹ̀ mọ̀ pé tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, ẹ̀yin obìnrin kò sí ètè kan báyìí tí ẹ lè dá. My dear, one day, just one day, I know the truth will definitely surface.
Báyọ̀!
Báyọ̀! Báyọ̀ mi, give me a child! I want to see my child! I really am happy you're part of my life. I'm so, so happy. Honestly, I'm always so, so happy, baby.
Same here.
Kẹ́misọ́lá.
Yes, darling.
But baby, honestly, ṣé mo pé ilé ayé ìfọ́n nìkan ṣá?
How?
Yes, good question. How? I mean, can't think of it. Tí ilé ayé yóò bá fọ́ ni, ibo ló wà? I mean, arẹwà bí irú wọ̀ báyìí, ibo ló wà ìgbà tí mo wá future partner mi?
So, ojú ẹ̀ fọ́ nígbà tó ń marry.
Babe, good question. Sori, kò ń ṣe wípé ojú mi fọ́ nìkan. Gbogbo ọpọlọ mi, gbogbo àlámọ̀rí mi ni mo fọ́ pátápátápátá ìgbà tí mo máa rí. If not, ṣé irú àṣìgbé yẹn ló yẹ kí n gbé sílé? For wife, oh baby.
You see, kò ṣe pé mo love ẹ náà, but let's take a chill pill, one step at a time.
So, what you're saying right now is we should take it easy.
Yeah, we should take it slow.
It's all right, darling. Come here. You know I love you.
And I love you too.
More like I love you more.
I love you more than you love me.
That's a lie. Come here, baby. Come here.
A Sports on the mix. Rántí, rántí, this is not how we start. This is not how we start. Why you choose to make me cry after all what I did for you?
Lóòótọ́ ló lè ṣe irú nǹkan báyìí. Báyọ̀ gan ò jẹ́ dánrú ẹ̀ wò. But tó bá wá jẹ́ pé lóòótọ́ ló ṣe ń kọ́. Mo mọ̀ pé Báyọ̀ dínú, dábàá nǹkan tí Báyọ̀ lè ṣe ni. Báyọ̀ dínú, ó lè ṣe. Àmọ́ Ọlọ́run má jẹ́ kọkùnrin ìyá mi wèrè, àwọn ọkùnrin má burú o. Má ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́yìn mi. Okay, we shall see.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Kí ló ṣe tó?
Báyọ̀. Báyọ̀. Sọ fún mi, ṣé òótọ́ ni pé òun kọ́lé sí Màgòdò?
Mo ń kọ́lé. Àbí ilé tí mo ti fẹ́ parí.
Báyọ̀, báwo ló tẹ̀ ṣe máa ń ronú náà? Ló sọ fún mi, kí ló máa ń ronú ọkàn ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ síta? O ò kí ń rò lẹ́ẹ̀mejì o. Because èmi ò mọ why tó yẹ pé o kò máa la ẹnu ẹ gbàgà ńgbà mi wá kò sọ wọn ọ̀rọ̀ èmi tó make sense. Báwo ni mo ṣe máa jẹ́ ìyàwó ilé ẹ tí mò ń gbé nínú ilé ẹ? Wàá ralẹ̀, o ò sọ fún mi, tó fi ralẹ̀, tó fi kọ́lé lé lórí, o ò rò ní orí ẹ̀ pé ó yẹ kó sọ fún èmi tí mo jẹ́ ìyàwó ilé ẹ. O wá ń sọ fún èmi ń sìn àyákò ẹ o. Ò ń sọ fún mi pé ṣé ilé tó ti fẹ́ parí? So èmi tí mo náà ń kọ́lé gan, idiot ní mímì tí ẹ mọ̀ pé ó tiẹ̀ ti fẹ́ parí ilé.
Woman, woman.
Man!
Must I always blow my trumpet? Ṣé gbogbo nǹkan tí bá ń ṣe ló yẹ kí n máa kà bòlòbòlòbòlò kí mo ṣe nǹkan báyìí? God, relax. And wait, look, listen, I need to clarify some things right now. Surely, don't get carried away. Yes, Kó má lọ jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń gbọ́ tó máa ń sọ wípé ọlọ́bẹ̀ kan ló ní ọkọ. Well, look, it's a lie. It's a white lie. Blatant irọ́ ni. Look, let me tell you one thing. Ọlọ́mọ òun ló ní ọkọ. Yes. And look, kó má lọ jẹ́ pé rock tí mo gbé sí ẹ lọ́wọ́ at the ring, yeah? Ló ń deceive ẹ, ló ń jẹ́ kó máa believe pé o ti arrive pé nǹkan kan ní ẹ. Èmi ò já mọ́ anything o. Yes. Look, as far as I'm concerned, all this is just mirage, yeah? It is called cohabitation. We are cohabitating. Baby, calm down, all right? Slow down. Look, give me a child. I want my child. Give me a child. When you give me a child, automatically you become my wife. But right now, you are not my wife. You're just like a girlfriend, a fiance. We're just living together. That is what it is, okay? Give me a child. You become my wife.
Báyọ̀, èmi kan náà tó ń sọ̀rọ̀ sí yìí ni mò ń raṣọ sí ẹ lọ́rùn. This same Ṣẹ̀wà tó lè rọmọ bí ló ń ra bàtà sí ẹ lẹ́sẹ̀. Ogún mi, òun ló gbé èmi àti ẹ débi tá a dé yìí. You've never asked me for anything tí mi ò ṣe fún ẹ. Báyọ̀, nǹkan tó jẹ́ lẹ́ni èmi ni mo sọ ẹ́ níbẹ̀. Èmi kan náà ni mo sọ ẹ́ ní bó ṣe dà lẹ́ni. Ìwọ wá lè la inú ẹ̀ sí. Kò sọ fún èmi wípé ọlọ́mọ ló lọ́kọ. It's fine. No problem. No, kò sí wàhálà. Má worry. Ṣé bó ṣe wù ẹ́? Kọ́ ilé síbi tó bá ti wù ẹ́. Kó ra ilẹ̀ síbi tó bá wù ẹ́. You're free.
Look, look, thank you, thank you. No, thank you. Look, I am grateful. You know, I wasn't grateful for everything you've done. Yes, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. But ṣe rí wípé o ṣe báyìí, o ṣe báyìí, ilé ayé la bá. Yes. Wípé ọkùnrin ran àbí obìnrin ran ọkùnrin lọ́wọ́. It's same vice versa. O lè sọ pé mi ò ṣe nǹkan fún ẹ rí now. Look, I am tired of all this speech. All this repeated speech tó máa ń fún mi every time. I'm tired of hearing it. You know what I want you to do right now, woman? Sorry, I want you to get a pen and a paper. Everything you do, do it. Time, time, time included. Gbogbo nǹkan tó ṣe fún mi, calculate it here and then let me know so that màá lè mọ ogún tí màá fún un. Okay?
Báyọ̀,
Rántí,
Báyọ̀. No, just, no, wo ojú mi.
rántí. This is not how we start.
Just fún mi ẹlẹ́kejì.
This is not how we start. Why you choose to make me cry after all what I did for you?
Kẹ́mi Sọ́lá,
Why my happiness?
ó mọ̀ pé o ò ní bọ̀bọ̀ ìfẹ́, ó kàn já dúró látijọ́ yìí despite nǹkan tí bọ̀bọ̀ yìí ti ṣe fún ẹ. Ah, kò dáa o, kò yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún o.
Ṣé Báyọ̀? Ó máa san owó pa ni.
Yeah.
Ìyẹn kò ní sanwó kẹ̀. Ó máa sanwó dọjọ́ kú. Any money tí mo bá rí, anything tí mo bá jágbà lọ́wọ́ ẹ̀, màá tún máa ṣe kí ni? Màá tún máa fi máa tọ́jú bọ̀bọ́ mi. Yeah. Òun ló rọ́mọ dúdú tó fẹ́ kú síbẹ̀ náà. Na dem dey rush me, ó rush me ni, ó kó mi jẹ ni. Kò ṣe fault mi, so ó máa san bills yẹn till the end, till infinity.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé abúlé láńlẹ́yìn la wà báyìí ni, ṣùgbọ́n kó tó bẹ́yìn yọ, èmi Kíkẹ́ lọmọ mo ti jápa.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. He's my maga. He's gonna pay the bills till the end.
Oh my God. But mo fẹ́.
Fóònù la fi ṣe taxify ò dẹ̀ pé.
Oh my God, mi like àwọn tó bá ti serious báyìí, mi fẹ́ máa deal pẹ̀lú irú wọn náà.
Pé padà ó máa gbé àti pé máa yìí sì náà.
Hello? Kò gbé náà.
Tún pé ó lè mọ ó sì máa bọ̀.
Ìwọ náà ni mo blame fún gbogbo nǹkan báyìí.
Ó ti máa ń kún jújù jàre.
A ti wà ń bíbá látàárọ̀ nsìn. Ah! Ẹ̀jẹ̀!
Pẹ̀lẹ́, kí ló ṣe? Andrew! Andrew!
What happened? Kí ló ṣe?
Mi ò mọ ó kò tó yẹ. Oh my God. Andrew! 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 Thank you. Andrew! Andrew!
Ẹ wò, ẹ mo ní ìdọ̀tí sáré gbé lọ sí nearest hospital o.
Yes, yes. Andrew.
Are you okay?
You okay? Andrew.
Àbí ṣé ẹ máa kẹ wọnú mọ́tò ti tèmi?
I don't mind. I don't mind. Please.
Please get up. Ṣé you come in my car?
Oh, sure, okay, Andrew. You okay?
Bóyá ẹ máa ní ìtẹ́ mọ́ mi. Ẹ lè ṣọ́ pé ẹ fẹ́ kí n gbé yín hospital.
Andrew.
Or you need water? You need that.
Happy birthday, darling.
Thank you.
Yeah, you.
Rántí,
Yeah, actually, this is just the tip of the iceberg.
rántí,
Yeah. I've got a bigger surprise for you tó bá di alẹ́. Yes, you know, nǹkan tó jẹ́ pé ò tiẹ̀ rò rárá ni mo get fún ẹ.
Okay.
Baby, you know I love you so much.
Thank you. Love you too.
I love you too, darling. I really do love you. So, whatever it is you want, just, it's your day, and I really should make it special. So anything you want, just, ah, man, baby, honestly.
Sure, bí mo ṣe dress mo ready anywhere.
You know what? Yeah. Maybe we should just go in. So you just call your friends and we just go out.
Okay.
What about that?
They're ready. They're ready. They're set.
They said.
They're ready.
Then in that case, just call them. Let's go.
Okay, so let me just go upstairs and change.
Yeah, just please do, huh? All right.
Baby, how am I looking?
Man, you look hard. Man, the wall won't damn me gidi, honestly.
Okay, I'm coming.
All right, darling. I'm waiting for you. Hurry up, huh? All right, baby.
rántí, rántí. This is not how we start. This is not how we start. Why you choose to make me cry after all what I did for you? Why my happiness, your sadness? Why you choose to make me cry?
Hello.
Bala bala na bomba.
How are you?
I'm fine.
Ṣé o rántí ojú mi ṣá?
Bẹ́ẹ̀ ni mo rántí.
Ṣàdúgbò yìí ló gbé ni, àbí kí ló ń ṣe mí báyìí?
Not at all, but mo mọ bíbá yìí dáadáa, mo wà familiar pẹ̀lú environment.
Ó tiẹ̀ dáńgbà náà because èmi gan try àti locate ibì kan ni. Sí èsì wọ́n ti mọ gbogbo ibà dáadáa, ó máa help me tó bàbá yẹn.
No problem.
Ẹ mo ṣe gan. So what came over you the other time?
I'm just a victim of circumstance. I'm very sorry about the other day. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì mi retire after 22 years of service. Her retirement led me into a bit of it, which is better seen than imagined.
But ṣé kò sẹ́ni tó máa bèrè ọ̀rọ̀ lọ́dẹ̀ tí ò ní. Ṣọ́rẹ́ mi tí mo wà ní báyìí, ilé tí mò ń wá káàkiri káàkiri yìí, ò ní bí lè pé ọkọ mi ló kọ́. Ọkọ mi kọ́ ilé síta, kò dẹ̀ sọ fún èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ tájọ́ ń gbé nínú ilé. So I don't even know about it.
Are you for real?
Ṣé bí a máa débẹ̀ ń sìn? Ọlọ́run á jẹ́ ká débẹ̀ àárẹ̀, wàá fi ojú àárẹ̀ wàá fi orí nǹkan tí mo sọ.
This is serious. Thank you very much.
Nígbà tọ́rọ̀ dẹ̀ ti rí báyìí, kí ni wọ́n fi hàn pé ó jẹ́ next line of action?
Kẹ́misọ́lá, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Right now I'm at the middle of nowhere. Mi ò tiẹ̀ mọ ibi tí n fẹ́ dojú kọ báyìí.
You can't say you don't know where to face. Báwo ló ṣe fẹ́ ṣe ra ẹ̀? You just have to put yourself together. Báwo ló ṣe fẹ́ claim gbogbo nǹkan tí mọ̀mísí ẹ̀ ṣe, gbogbo iṣẹ́ tí mọ̀mísí ẹ̀ ṣe sílẹ̀ fún ẹ? Báwo ló ṣe fẹ́ claim properties? I think I know what you need. You need someone who's going to fight for you. Olùgbèjà ló need.
Fight for me, Kẹ́misọ́lá. Ta ni mo mọ̀? Ìwọ nìkan náà ni mo mọ̀. Ṣé rí ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sá, ọmọbìnrin náà jáde, mo kófìrí ẹ̀. Ṣé mo bó ṣe sáré tó wọ mọ́tò tó zoom ọ̀fìn ẹ̀, ìgbà tí máa fi wọlé padà, òkú mọ́mì àti mọ́mì Naomi ni mo bá. No! The next time tí mo tún máa rí, mo pàdé ẹ̀ ní supermarket. Mo wà disorganized, mo kàn slump njọ́ yẹn ni. Mo tún wá rí again, ìjọ yẹn gangan ni mo ṣẹ̀ṣẹ̀ wà ní eye contact pẹ̀lú ẹ̀. In fact sir, nǹkan tó jẹ́ kàyéfì náà rẹ̀ ni pé ìgbà tí máa mọ ọmọbìnrin yìí, Uber ló ń wà, ó máa ń gbé mọ̀mísí mi. But rírí tí mo rí níjọ́ yìí, mọ́tò gidi ló wà nídìí ẹ̀. In fact, ó sọ fún mi pọ́kàn òun ṣẹ̀ṣẹ̀ kọ́lé kan sínú estate yẹn ni. Mo rò pé ọ̀rọ̀ yẹn fẹ́ jọra wọn because níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo owó tí ó yẹ ká gbé travel ààrin lẹ́jọ́ yẹn. So mo rò pé ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn tó láti sáré kó àdúró owó bẹ́ẹ̀ yẹn jọ ni. Ìyẹn kó gan ni mo ló gbé mi dé ìbàyìí sá.
Ẹni tó ń sọ yìí, ó sọ pé cab driver mọ́mí ẹ̀ and ó sọ pé ìpàdé for the first time, kò sí contact, no conversation láàrin ẹ̀yin méjì. And ó dẹ̀ tún sọ wípé you've met her on two occasions.
Bẹ́ẹ̀ ni sá.
And kò dẹ̀ ẹ̀ dẹ̀ lè identify ẹ̀, kò lè pé àbí wọn náà lè pè. Not at all. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó sọ ọlọ́gbọ́n kọ́, ó sọ àṣírí kọ́ o. As a professional detective, tẹ́lómi bá tí bá ní gbọ́ ọ̀rọ̀ bóyá sọ yẹn, à ní bóyá kàtà lọ arrest ẹ̀. I can't get her arrested until we are done with our due diligence. So you understand? But màá make sure pé we get to the root of this matter.
Lọ́wọ́lọ́wọ́ báyìí sá, I'm counting on only you for my support sir.
And if not for you, ọmọdé, she's very important to me. So torí ẹ̀, in fact, I will add more grease to my elbow. And I will also ensure I involve one of my colleagues.
Ó dáadáa o, ṣé kò sí fèkì ń bẹ̀ o? Lẹ́yìn Ìgbò ẹ ti jájú. Gbowó tó fẹ́ ṣáná.
Good afternoon. I'm on my fruits.
My black and shiny. Hey, ọmọ àlejò. Like you fine. No go you.
So, take a look at this. Wọ́n ṣẹ̀ṣẹ̀ deliver ẹ̀ ní o.
Jẹun.
I know what you like. Trust me. Èmi kọ́ ni. I know what you like.
Jẹun wo.
Nǹkan tẹ́ like ni mo gbé wá. Look at it. Classy.
Wow. Babe, this bag is very nice and classy.
You see? I thought as much. Mo ti mọ̀ pé you like it.
Babe, this bag is very classy. Hey, wọ́n gbà. I can't wait to rock it. Thank you. Anyways, ohun four lands nǹkan tí mo expect náà lélẹ̀. Ó ṣe.
Ẹ̀yin first person tí mo gbé wá fún, mo ò tí ì fi wọn anybody.
Lẹ́nu ṣúgà òde.
So báwo ló ṣe máa jẹ́ báyìí sí?
Normal na ma transfer.
Oh, okay. Naomi, I'm going to miss you.
Kemisola, mi no ma miss you.
I swear, I'm really, really going to miss you.
Kemisola, I go miss you too. You know now.
Anyway, gbogbo nǹkan máa ń ṣiṣẹ́ fún rere náà ni.
Yes, sir.
Tó bá ti lọ bẹ́ẹ̀ yẹn, ó ní àwọn size kan tí mo máa send sí ẹ. Wọ́n bá mi shop fún àwọn ọjà mi, máa send ẹ̀ sí mi, má worry, máa send owó sí ẹ.
Mo jẹ́rìí ẹ̀.
Ó yẹ kó yí ẹ̀ náà, nǹkan tó unique ló máa ń jáde láti Pink Diamond Collections. So we do just classy things. Ah, they can fuck customers were up. Okay.
Hope you like it.
Yes, I do very well.
This same bag náà ni Naomi fi hàn mí pé òun máa gbé lọ sí US tó bá travel. In fact, èmi àti Naomi sọ̀rọ̀ video call, tàjọ chat, tàjọ ṣe fídíò tó ń fi báàgì hàn mí pé òun ló fi match àwọn aṣọ tó máa travel lọ sí ọ̀hún. Only for me to see the same bag tí mo tà fún Naomi pẹ̀lú ìyáda pẹ̀lú dollars nínú ẹ̀. You know, everything come wọ́n mi lójú, ó wà very surprising.
Wow, ó dà pé ọ̀rọ̀ yìí ti ń lójú tó bọ̀. Ṣé mo favour tó máa ṣe fún mi? Báwo la ṣe lè get ìyá dá yẹn gangan?
Ah, ìyẹn fìyẹn lẹ̀ fẹ́ mi, ìyẹn ò hard rárá. Mo mọ ibi tó ti ń tajà, mo mọ ìsọ̀ wọn, so mo lè mú yín lọ síbẹ̀.
Ṣé ti ṣe bẹ́ẹ̀?
Ìwádìí fi yé wa wípé a rí ẹ tó gbé báàgì wá sí ẹ̀yìn. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé òun ṣẹ́ dọ́là pẹ̀lú yín. Ó lè mọ̀ wípé báàgì yẹn Naomi ló ní. Ó dẹ̀ fẹ́ gbé báàgì yẹn travel lọ sí US ní alẹ́ ọjọ́ yẹn. Kí ló ń ṣe pẹ̀lú báàgì Naomi?
Mọ́mì ló pè mí, ó ní ká jọ jáde.
Màmá Dá, mo fẹ́ rán yín níṣẹ́ kan.
Mọ́mì, àǹtí, kò síṣẹ́ tẹ́ rán mi tí mi ò ní jẹ́, kódà bó jẹ́ Enugu, èmi á lọ.
Okay. Ṣé mo pé mo ti retire àbí iṣẹ́? Èmi àtàwọn ọmọ mi, mo decide pé ká relocate to America.
Àwọn mi fẹ́ lọ bọ́dọ̀ òyìnbó.
Màmá Dá.
Ọ̀bọ̀dọ̀ òyìnbó.
Màmá Dá, kì í ṣe pé mo fẹ́ lọ kú. Ah, ah.
Ẹ káàsán ma.
Ṣẹ́wà, báwo ni? How are you? Jọ, má bínú, tó bá mind, bá mi jókòó síbẹ̀, mo ń discuss issue kan pẹ̀lú woman.
Okay, ma. Jọ.
Mi lọ kú kí nǹkan bá lè dáa ni màmá Dá. Ah, tó ń bara jẹ́ báyìí.
Mọ́mì, àwọ̀ àǹtí o.
Màmá Dá, kì í ṣe pé mo fẹ́ lọ kú o, mo fẹ́ lọ so that nǹkan á lè dáa ju báyìí lọ ni. And tá bá débẹ̀ yẹn sí, tá bá settle down, mo máa ní ká dáná máa bọ̀ l'Amẹ́ríkà. Even tí adábádá Amẹ́ríkà tán gan, ìwọ fúnra rẹ̀ lè wá kó máa gbé l'Amẹ́ríkà, yes. Wá gbọ́, sórí ilé tí mo wà nú èyí, mo ti tà á. Yes, mo ti tà á. Àwọn òyìnbó dẹ̀ ni mo tà á fún. ₦250 million ni mo tà á fún wọn. So iṣẹ́ tí mo ní mo fẹ́ rán ẹ́ ń sìn ní pé for security purpose.
Security, mọ́mì, sáré sáré sáré, ah, sáré sáré. Hey.
Ìyá Adá, ìwọ gangan ni sàárè mi, nítorí pé mo fẹ́ lọ gba owó yẹn lọ́wọ́ wọn. Mọ́tò méjì la máa gbé lọ, torí ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́ ni. So ìwọ máa wà nù mọ́tò kan, máa fi ẹ́ sí mọ́tò kan, èmi náà wà nù mọ́tò kan. Wà wá bá mi gbé páálí apple dání, inú ẹ̀ ló máa kó náírà yẹn sí, tó máa wà nù mọ́tò lọ́tọ̀, èmi náà wà nù mọ́tò lọ́tọ̀. Tá bá ti débi tí mo ti fẹ́ change owó yẹn sí dọ́là, màá gba owó mi lọ́wọ́ ẹ̀, màá change ẹ̀ sí dọ́là, màá gbé lọ ilé.
Àǹtí, èmi á kó owó sínú box. Ó ti yé mi, máa kó owó dání èmi fúnra.
Ẹ ó máa kó dání, àmọ́ èmi máa gba owó mi padà lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé ẹ?
Máa kó owó.
Ẹ wo ojú mi, ojú ẹ o. Yàda, wo ó lè ṣe báyìí. Ayẹ̀kẹ́ nìkan kan bò ó.
Ìgbà tí mo fẹ́ máa lọ ni mọ́mí pè mí tó fún mi ní owó. Ìgbà tó fún mi ní owó, inú mi dùn, àmọ́ ẹ̀rù bà mí torí dọ́là ni. Ní Naomi pè mí, ló ní kí n gba báàgì kí n fi owó sí, kí wọ́n má bàa mọ̀ pé dọ́là àbí owó gidi ni mo gbé dání.
Yàgbá kí mo wá fẹ́ fún yín báyìí. Mọ́mì ti fún yín lówó, ṣùgbọ́n òun èmi náà kì í fún yín ní nǹkan. I'm confused. Ó dáa, take anything you want. Sure say you go fit wear this one.
Irọ́, irọ́, irọ́. Eh, eh. This one na chocolate.
Yeah, that this one na perfume. Leave this one.
Everything just dey enter. Naomi, you fine o.
Thank you.
But if I take am now, eh? E dey be like the one wey dem masquerade dey use for our village. We get our August meeting wey we wan do wey dey come for front. But if I come take am now, e come be like the masquerade. You see am, you see am, you see am. For the dance, e go be like say na masquerade dey dance dey follow me. See am, see am, see am, see am, see am. See am. You go dey see person for road.
Ah.
Ah, oh, na this one, na this one catch me.
Ah,
Yeah, that don arrive.
Ah, Yada, this one na my best bag. I no dey use this bag play o. In fact, I just buy am.
Eh, na because say na your best bag, ìyẹn góńgó ni èmi á ṣe gbé. Because na wetin you like, I go take. So if you don reach obodo oyinbo America, I go dey remember you for good.
Yeah, no wahala. Take am. Na you now.
Naomi, dey give her that two clothes. You don dey go, you don dey go. Ah, I go miss you. Hey,
It's okay.
I wan cry. I no go cry, I no go cry.
Èmi lè gbá, èmi lọ.
Lọ́jọ́ kejì tó kúrò nílé yẹn, tó gbé báàgì kúrò nílé yẹn, ni màmá yẹn kú. Kí ló tí ò ṣe wá yọjú sí wọn nígbà tó kú pé màmá yẹn kú, despite gbogbo oore tó ṣe fún un?
Mo gbọ́ pé mọ̀mí kú. Kú mọ́mí dùn mí. Mọ́mí ló fún mi ní jíjẹ. Mọ́mí ló fún mi ní mímu. Ṣé bí Yorùbá sọ kí Ọlọ́run má fi nǹkan tààrò báyìí tààrò jẹ́. Ikú mọ́mí náà pè mí fún. Ọjọ́ yẹn náà pè mí láti ìlú wa. Wọ́n ní Àdá ló sick. Kódà ó ti ń láti kú lọ. Ìlú ni wọ́lá, ìlú ni wọ́lá ooo. Ìlú ni.
Yeah, hold on.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Inspector Wale Badmus láti State CID Ìkẹjà. Ẹ ṣẹ́yìn ni Miss Shewa Anjorin?
Yes.
Oh.
Please, is everything okay?
No, everything is very alright. Ẹ jọ̀ọ́, a kò fẹ́ invite yín sí station wa fún àwọn ọ̀rọ̀ kan tí ò ní láyín lógun rárá.
Questions tó ní lámì lóògùn rárá. But ẹ má bínú, ẹ fún mi láyè kí sáré pé ọkọ mi.
No, wọ́n ṣe nǹkan tó máa fún yín wàhálà, just ẹ kàn lọ answer to some questions ní, so ẹ ní láti stress ara yín.
But ọ̀gá ọlọ́pàá, ó yẹ kẹ́yìn náà understand that I'm a married woman. Kò dẹ̀ proper kí n ṣe nǹkan lẹ́yìn ọkọ mi. So ẹ jọ̀ọ́ ẹ fún.
Madam, madam, ẹ ṣáà rí i pé látìgbà tí mo ti wá mi ò gbé ní kólekóle fún yín, so ẹ máa ní láti cooperate pẹ̀lú mi, but ẹ bá fẹ́ kí n change ẹ̀ fún yín, I'm fully ready for you. So ẹ jọ̀ọ́, ẹ ní láti cooperate. Let's go, please. Please, can we just go? Ẹ má ní láti stress ara yín.
Bóyá. Ṣé Mrs. Ronke Martins?
Yes.
Hello, Audu. A ní mi mọ nǹkan tó ṣe mọ́tò yìí, mo ẹ start ẹ̀mí, ó kàn ń ṣe tuntun, ó kọ̀ ó paná ni nà. Ọmọ tó sọ̀rọ̀ 16 wá bá mi ń bẹ̀.
Níbi táwọn gardener tó ń ṣe flower wà junction. Ẹ wá bá mi. Okay, ó ṣe. Jọ tètè o tètè jọ torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ̀yin ni wọ́n ní kí wá gbé, but wọ́n sọ fún mi pé mo máa rí yín níbí báyìí ni mo ṣe ní kí n bèrè bóyá ẹ̀ ń dúró de any Uber driver.
Yeah, mo ń dúró de Uber driver.
Mrs. Ṣèyí ló ní kí wá gbé yín.
This is the first time tí màá róbìnrin tó ń ṣe Uber. I'm in shock. Wow. So Uber driver ni.
Bẹ́ẹ̀ ni mà, àwọn náà máa ń ṣe é lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Yeah. Okay, you can give her.
Ṣé ìkọ̀kọ̀ wà tẹ́ fẹ́ kí n help yín pẹ̀lú mà?
No, just handbag nìkan.
Okay ma.
Wow. Ní fine girl irú wọ́n ń ṣe ṣiṣẹ́ Uber. Eh?
No ma. Àìríṣẹ́ yìí náà ló fà á mà.
That's very good. Mo like ẹ̀gbọ́n owó lákìkanjú ṣá. I mean, for a woman to start driving a car, it's not an easy game. Ọlọ́run á dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run á fún ẹ ṣe. Ṣé o mind tó bá tí bá employ ẹ pé kó wá máa gbé mi for like a month or a week?
Iṣẹ́ wo ni mo gbà mà? Kí ló dé màá bá yín ṣiṣẹ́?
O sure?
Mo wà available ma.
Kò sí wàhálà, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn.
Yeah, okay ma.
While tó ń ṣe mọ́tò mi lọ́wọ́ màá máa lò ẹ́. Even tó bá parí mọ́tò mi gan, it's very easy for me tó bá jẹ́ obìnrin ẹgbẹ́ mi ló ti ẹ̀ drive mi káàkiri. Jọ sáré fún mi nọ́mbà ẹ̀ so that mi ní gbàgbé.
080 777 15.
Okay, I'm fine. Mo ti ń pè ẹ́, ṣó ti ń rìn lọ́dọ̀?
No, mo máa rí nsìn, máa rí tí bá park.
Mo ń drive lọ́wọ́ mi lè ṣe ìròyìn. Alright, ó ṣe gan. Wow! Tí ẹ̀ bírèkì bọ̀bọ̀ mẹkáníìkì tètè débẹ̀ yìí torí kó lè wọ́n kó lọ. Ó lóun á kọ́kọ́ lọ wo bẹ̀yìn but ní láti gba kí lọ́wọ́ mi bóyá máa hàn mí. Gbogbo ẹ̀ ti sú mi.
Ma, ṣé ẹ mind kí n tan rédíò fún yín?
Ẹ tán rédíò, tán rédíò. Ó ṣe dẹ̀.
Ah, Mom. I can't wait to start living in the US. New life, new beginning entirely.
Gbogbo ẹ̀ pátápátá, owó Ọlọ́run la máa fi ṣe. Ó dẹ̀ máa ṣe é ṣe.
I mean,
I can't wait to take you guys down there too. And very soon you'll be there.
I trust you, Mom.
Very, very soon. Ẹ̀gbọ́n ẹ̀dá.
Àtàrọ̀ tuntun jáde kò tí ì padà wọlé.
Eh eh.
Yeah, she's gone since morning.
Gone.
Ẹ káàárọ̀ máa wọ.
Ah, Mommy Ada, how are you?
Ẹ káàárọ̀ mummy. Good morning, ma.
Welcome.
Yes, ma.
Good morning, ma.
Andrew, how are you?
But Mama Ada, ẹ pẹ́ díẹ̀ ò, kí ló dé?
Ẹ má bínú, ẹ má bínú. Traffic ní hold up dey market. In fact, na small sef I bring come for you now. Ọjà ó ṣì wà lọ́jà.
Because I need fruits kankan nù lé.
Ah, ẹ wo díẹ̀ tí mo bá yín gbé wá lè small. Ọjà ò tí ì dé.
It's okay.
Rárá mú mi gbé lọ sí kitchen.
Màmá kò tẹ̀kọ́ wálé ní ìṣòro.
Oúnjẹ láìfọ̀, Andre.
Hygiene náà ni gbogbo ẹ̀ mọ́ mi.
Mummy, mo ti fọ̀ ọ́ lọ́jà, mo ti fọ̀.
Mama Ada, èló la jẹ́ yín sìn àti ti tẹ́lẹ̀?
7,000 ni wọ́n mi.
₦7,000. That's okay. Ẹ pẹ̀lẹ́ ìyá Ada.
Mummy, thank you, ma.
Báwo ni Ada, báwo ni school ẹ̀ ṣe ń ṣe?
Mummy, àlàáfíà ló wà.
Ṣó ń ṣe dáadáa?
A ó ṣe, ó ṣe.
Ẹ bọ́ ti gba ó ní school fees next time máa tó.
Mọ́mì kò ní pẹ́.
Mo ti ní kó má máa tijú fún mi. Sórí ìwọ ló bí Ada, but èmi ni mo ní Ada. And all her responsibilities belong to me.
Mọ́mì, ẹ ṣé mà. Ẹ ṣé. Ẹ dúpẹ́.
Dìde ńlẹ̀ jàre, ajá èmi ni mo la dá, ìwọ ni wọ́n bí.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì.
Ọlọ́run má ti pa wá ni.
Ẹ ṣé mọ́mì.
Dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Ẹ 20,000 ló wà mọ́.
Ah, ẹ ṣé mọ́mì o, ẹ ṣé mọ́mì.
Mo kò tọ́ pẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Andrew, dúpẹ́ lọ́wọ́ mọ́mì o, mọ́mì ẹ ṣé.
Ìyá Adá dìde ńlẹ̀ jàre.
Yorùbá ṣe iná ò ní tánwó yín.
Àmín.
Àbùsí ní tolókun, àbùsí ní tọlọ́sà, owó yìí ò ní tán mọ́mì.
Ṣáà má lọ ṣépè.
Mọ́mì, owó yìí ò ní gbẹ.
Àmín.
Mọ́mì, ilé yìí ò ní jó. Mọ́mì, thank you very very much.
Àmín.
Mọ́mì, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run kò ní fi àwọn ọmọ yín náà sílẹ̀.
Àmín o.
Ẹ ṣé mọ́mì. Andrew, bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mì dáadáa. Mọ́mì, ẹ ṣé o.
Ọlọ́run ní kí ìwọ náà lẹ̀.
Mọ́mì, ẹ ṣé mà.
Ayọ̀. Oh, I'm fine. Kí ló ń rí ṣe?
Actually, mo kàn try láti wò bí àwọn update ti máa lọ ní, I mean, it's been too difficult. No.
Ṣé mo pé ó wà ń lu ìṣà?
Ṣé wọ́n ṣe ìmọ̀ ẹ̀ ni? There's money in this country. You see, the only problem ni pé kò circulate. Kọ́lọ́ má jẹ́ kí èèyàn tó ṣìkù. Ṣọ́rọ̀ mi yẹ. Kọ́lọ́ ń káwa náà mọ olówó nílùú yìí.
Àmì o,
Because there's money in this country now.
owó yìí wà níbi tó wà.
Babe, kí ló rí? Kí ló ṣẹlẹ̀? My uber special.
Ní sùúrù. Ṣé rántí woman tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ pé ó lò mí fún 4 days yẹn?
Yeah.
Kí ni o, mo máa ń drive wọn lọ the next thing. Mo gbọ́ tó ń sọ lórí phone pé wọ́n fẹ́ relocate. Àwọn ọmọ kan sọ pé she's a very nice person. Pé ó nice sí mi gan-an. Wọ́n ṣáà náà fẹ́ relocate pé so kí èèyàn kan bá wọn gbé ₦250 million kan dání àbí kíní kan and all that. But I don't know. Ó kọ̀ sọ̀rọ̀ 250 million bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ ₦10,000. So I'm like, wow. Owó òjò wípé lójú mi, owó yìí wà níbi tó wà and all that. Èmi kọ́ de wọ́n tèmi ni pé àwọn tó ní owó yìí ní kò sówó, kò sówó, kò sówó, owó wà níbi tó owó wà. But wọ́n ló mọ̀.
250 million naira in one person's name.
In 100 people's name. Wọ́n kọ́ fọ́ ni mo ní èèyàn kan sọ pé kọ́ kówó dání àbí kọ̀ọ̀kan wọ́n fi ẹ́ lè jàre àwọn tó wò jọ lójú.
No, that's much. Oh, yeah, pọ̀ o.
Ó máa ń dẹ̀ nice. Wọ́n nice mi tó ń ṣe pé. Ẹ wo, Ọlọ́run á ṣe tèmi náà jàre. Wọ́n hopefully.
250 million naira.
Wo ṣé o rò pé mò ń parọ́ ni?
No, I will parọ́, man. I will.
Mo ń ka àwọn ẹ̀pọ̀ owó ńlá kan. Mo ní èèyàn tó ń sọ pé ₦250 million. Ó ń pè é bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ₦10,000 ni.
Ṣé nǹkan tí mo lè ṣe pẹ̀lú 250 million?
Wo owó òjò wọn lé lójú jàre. Ṣùgbọ́n òun náà ló ń pè mí yìí.
Àwọn ọlọ́pàá bí bí bí.
Hello. Hello. Okay, ma, okay. All right, ma. Mo ń bọ̀, mo ń bọ̀.
Kí ló sọ?
Wọ́n ní pé kí n yọjú sáwọn pé a jọ fẹ́ débì kan.
Ẹ tètè má lọ. Wọ́n mọ̀ pé tí irú èèyàn báyìí bá pèèyàn, ó yẹ kí èèyàn máa jẹ́ wọn ní òun ni. Hurry up, hurry up, and get your keys and go.
Ẹ jẹ́ máa kọ́kọ́rọ́ mọ́tò mi gan dà.
It's somewhere there. Tètè má lọ ṣùgbọ́n. It's alright, just go change and go. Ilẹ̀.
Mommy. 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 Ta ló wà nílé?
Inú wọn ní kí n fáwọn ní 1 hour. Tí jókòó-jókòó ti rẹ̀ mí. Ẹ̀ẹ́n, kí n máa bọ̀. Ó dáa, mò ń bọ̀ nígbà náà. Okay.
Why you choose to make me cry? Bálọ̀ bálọ̀ ní àbọ̀ ń bọ̀. Òrógùn ológun dẹ̀bi ti àyà tí o. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. Àpọ̀mọlọ́mọlẹ́kún jayé. Bálọ̀ bálọ̀ ní àbọ̀ ń bọ̀.
Báyọ̀!
Òrógùn ológun dẹ̀bi ti àyà tí o. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. Apanilẹ́kún jayé. Bálọ̀ bálọ̀ ní àbọ̀ ń bọ̀. Apanilẹ́kún jayé kú iṣẹ́ ọpọlọ. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. Ìgbẹ̀yìn ayé rẹ̀ ni kò ní o. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. Àwòdì jẹ́ kí mi sọ́ra.
What's that?
Bálọ̀ bálọ̀ ní àbọ̀ ń bọ̀.
Yes.
What is this? And this?
Look, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Look, baby, I was just about coming home. Kí wàá fún ẹ ní ìròyìn ayọ̀ bọ́rọ̀ owó ṣe jẹ́. And the next thing, mo sọ pé kí n sáré freshen up kó tó dé. Bàtí máa fi dé ní the next thing, mo tiẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀, ọ̀kadà kọ́ gbà mí, mo sọ pé kí sáré freshen up.
Báyọ̀!
Ṣé ọwọ́ ẹni tó ní láti máa gbàfẹ́ ní tí ó ní o. Ojúbọ̀rọ̀ tó dẹ̀ ń wò yẹn kò ṣeé gba ọmọ lọ́wọ́ èkùrọ́. Baby, ọmọ rogun tó rí yẹn tí ó bá ti orí bọ̀ omi gbóná, bàbá ta ló fẹ́ gbádùn ọkà? Bẹ́ẹ̀ni, sórí ọmọ tó máa sọ́jú ló máa ń ju ẹgbẹ́ bàbá ẹ lọ. Ohun tí yóò ṣe kò ṣe rárá ni o. Bébí, ó ti wá ṣe báyìí. Kí la fẹ́ ṣe?
So nǹkan tó ń sọ fún mi ni wípé àwọn ọkọ ẹ ò mọ̀ nípa ikú Mrs. Ronke Martins. Ǹjẹ́ o lè sọ fún mi pàtó níbi tí ọkọ ẹ wà báyìí?
Ṣẹ̀rí tí bá ní pé mo mọ bẹ́ ṣe lè gẹ̀tẹ̀, irọ́ ni mo pa. Because òun fún ara ẹ̀ kò fi taratara gbélé. Bíi kí kó wálé lénìí, kó má wálé lọ́la. Kí n rí lọ́tùnla, kí tún má rí níjọ́ tó tẹ̀lé. Kò ń gbélé, mi lè sọ pé bàbá yìí lè rí àbí bẹ́ ṣe lè rí lélẹ̀. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ọ̀dọ̀ ọmọ kan ló máa ń wà. Ọmọ yẹn ni mo mọ̀ tó máa ń tẹ̀lé káàkiri. Kẹ́misọ́lá dẹ̀ ló máa ń pè ọ̀rọ̀ ọmọ yẹn, orúkọ ẹ̀ nìyẹn.
Good. So ọmọ Kẹ́misọ́lá yẹn ń sìn, báwo la ṣe lè get ẹ̀?
Nípa mi ì mọ̀. Mi ì mọ̀ bẹ́ ṣe lè gẹ̀ẹ́tọ̀ ọmọ náà.
Ó mọ̀, tó o bá mọ̀, o ò ní sọ bóyá sọ báyìí. I'm very sure pé o mọ̀ nípa ọmọ Kẹ́misọ́lá yẹn, and it's better you cooperate with us or else máa fi mú ẹ̀ fún fèrè.
Kẹ́misọ́lá, ìwọ ni saving grace mi. You are my last hope to get to the root of this matter. And that is Bayo. Kẹ́mi, mo mọ̀ pé wà tí Báyọ̀ ń fẹ́ra torí pé ìyàwó ilé Báyọ̀ ó confirm ẹ̀. Kẹ́mi, please, má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Mi ṣáà lè nírú ẹlẹ́gbẹ̀ẹ́ kí n tún máa wé lómi kiri. For God's sake and for Naomi's sake, please.
How far, Kemisola, ṣó fit?
Ẹ ó fine bèjèbèjè.
Pink Diamond Collection. So I'm gonna take this. And then àwọn bàtà yẹn 45K each ni màá san. Gẹ́nì. Ṣé wàá rí báàgì 30K ni màá san. Mi ní ju 30K lọ.
Kẹ́misọ́lá, mo mọ̀ pé tó bá yá, ìwọ ló máa gba gbogbo owó ọwọ́ Naomi tán fún fashion.
Kì í ṣe fault mi. Ó like nǹkan gidi ni, so ọbẹ̀ tó dùn owó ló pa.
Who doesn't like this?
Yeah.
Anyways, èló ló máa ta G-Shock yìí fún mi? I like this color.
Oh, G-Shock yẹn, sorry.
Ó dẹ̀ máa fit ẹ.
Yeah, ash and black.
Hello? Àǹtí mi.
Ha! Olúwa o. Again? Oh. 350,000. Ha! Ibo mo ti fẹ́ rí? Oh. Láàárín ọjọ́ 2, èló là ń ṣe? Èló là ń gé nínú nǹkan tá à ń tà yìí? Ok, ẹ mọ̀ nǹkan, mò ń ṣọ̀rọ̀ ajé lọ́wọ́. Ẹ jẹ́ n pè yín padà, ẹ jẹ́ n pè yín padà.
Kemi, is anything the problem?
Ẹ wo Aunty Naomi, ẹ jẹ́ ara ń bọ̀.
Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì ní ara wọn ò yá, wọ́n detect hole ní heart wọn. In fact, oxygen ló fi breathe nísìnyí. Wọ́n dẹ̀ ní ká lọ wá 350,000 kó fi bẹ̀rẹ̀ operation. Níbo mo ti fẹ́ rí?
It's okay, Andrew.
Táwọn lè wá sí ọ̀nà táwọn máa give up.
150, 150. Okay.
Farabalẹ̀, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn? Èmi àtàbúrò máa máa transfer sí ẹ 150K each.
Ó jẹ́ 300. So, wàá dẹ̀ wá 50,000 tó kù sí. Ọlọ́run àmú mọ́mì lára dá lágbára Ọlọ́run.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé.
Tọ́pẹ́ sí.
Thank you very much. Thank you very much. Thank you too. Thank you very much.
It's okay now.
Ah, okay.
Má lọ, má lọ.
Ẹ ṣé gan. Thank you very much. I'm very grateful. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin àti Andrew. Mi ò mọ̀ nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ sí mọ́mì by now. Thank you. I'm very grateful.
Kẹ́misọ́lá, mo rí pé wà very hardworking. Ó dẹ̀ fi rálẹ̀ nígbàkúgbà. So why won't I be able to help my fellow woman?
Kẹ́misọ́lá, it's fine. Ṣòrí ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún. Ṣé fún torí kòun lẹ́ni kejì ẹ̀? And besides, a máa ń ṣoore ká lè rírí ìgbà lọ́wọ́ Ọlọ́run ni, so it's nothing to worry about. Hmm?
Thank you so much. As in, you guys are angels to me. Ah, ikú máa bọ̀lá jẹ́ o. Má ṣe bí ìyá ò lè dàbí ìyá. Má ṣe bí bàbá kò lè dàbí bàbá láíláí. After àgbà tí dáàdì mi kú, àwọn àbúrò wọn àti ẹ̀gbọ́n wọn, wọ́n lérí wọ́n léka, wọ́n promise mi. Kò sí nǹkan tó sọ tán, àwọn máa sponsor mi, àwọn máa rán mi títí tí màá fi ṣetán ní yunifásítì. You won't believe it. Wọn ò tiẹ̀ jẹ́ kí n ṣetán ní JSS 3 kán tó lé mi àti mọ́mì mi kúrò nílé. As I speak, èmi ni mo tọ́ra mi dé level tí mo dé yìí.
Ọ̀rọ̀ ẹbí ò mà tó rò ó. Àwọn ẹbí kan máa ń lérí fọ́mọ olókùú tó kú bá ti kú. Jẹ́ kó sòkú tán. Ó wá ayò ló máa wà.
Èmi àwọn bí màá ṣe ń ṣe nìyẹn o. Just take care of yourself. Ọlọ́run àtúbọ̀ fún wọn lára dá.
Thank you so much.
It's okay.
Thank you. You guys are angels in my life.
It's fine. Ah ah, ó ti tó náà, ó dẹ̀ dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Ẹ mọ orúkọ tẹ́ ṣe fún mi, I appreciate. Thank you. Àṣegbèsè lórí. Àtiwọ́ àti Naomi, olóore mi lẹ́yìn méjèèjì jẹ́. You guys are my helpers. Ẹ̀yin méjèèjì ti gbà mí nígbà òjò rí. So, ó kan dandan kí n gbà yín nígbà ẹ̀rùn. You know what? I'll do this for you.
Are you for real?
Yeah, I'm ready to take you to where Bayo is.
I'll be so glad. Thank you very much.
You're most welcome. Orí lórí mọ́tò. Ẹ̀yin náà tóbi lọ́wọ́ mi ti ṣe rí. Mo ti ṣe mí help you.
Thank you once again.
So don't worry.
Why my happiness, your sadness?
500,000.
Why you choose to make me cry?
Ẹ wọ́n bá gẹ̀ sí i. Then ìyọ́lọ́jà ìbéèrè pé bóyá wọ́n máa fún òun ní 100,000, wọ́n á sọ fún yín.
Òrógùn ológun dẹ̀bìtì àyà tí ó bálọ̀bálọ̀ àbọ̀.
Kò sí bá ṣe máa wà bẹ́ẹ̀ pẹ̀lú èmi àtàwọn ọmọ. Tá ní need nice car nílé yìí. That's why mo ṣe ní òkè wọ́n gba $500,000. Wọ́n lè $100,000 kan fi get àwọn other things. I want the place very very nice. Àwọn ọmọ mi ẹ wọ́n máa need mọ́tò.
Orógún dẹ̀bi ti àyà tí o.
Unknowingly to her, mo tẹ̀lé dé ilé yẹn.
Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. Ọlọ́mọlẹ́kún jayé. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
Mo gain access wọlé.
Orógún ológun dẹ̀bi ti àyà tí o. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
Kò wù mí náà kí everything ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn.
Apanilẹ́kún jayé.
Iṣẹ́ èṣù ni.
Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. Apanilẹ́kún jayé kú iṣẹ́ ọpọlọ.
I strangled her to death.
Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. Ìgbẹ̀yìn ayé rẹ̀ ni kò ní o. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
Àwọn ọmọ náà,
Àwòdì jẹun èpè sanra. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
mo là ń kọ́ wọn lórí.
This is not how
Mo wá ransack gbogbo inú ilé yẹn.
ayé ti
Gbogbo àwọn valuables tó wà ńbẹ̀.
ẹni dára wá.
Àti chain àtowó àti jewelries.
This is not how we start. Ayé tí dòbírí kòtò.
Mo kó gbogbo ẹ̀.
Ẹni dára wá òkun.
Iṣẹ́ èṣù ni kò wù mí náà kẹ́ni ẹ̀rí ẹ̀yẹ tọwọ́ mi bọ̀.
This is not how we start.
Iṣẹ́ èṣù yá mi lò ní ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Why you choose to make me cry?
Ó ní láti làágùn jù
After all what
nítorí pé gbogbo properties tó fi owó lówó kó jọ, gbogbo ẹ̀ níyàwó ẹ̀ ti ṣàlàyé fún wa, àti gbogbo ilé ìfowópamọ́ tó lọ jí owó àwọn olówó kó sí, gbogbo ẹ̀ láti trace.
I show you care, show you love, show you happiness, you don't appreciate anyone enough. Love,
Mo wá fi dá ẹ lójú wípé all the things you have stolen, we are going to recover them and give them back to the real owners.
you don't appreciate
Tọmọdé ẹ bá gbọ́ngbọ́n kúkú, àgbàlagbà bíi tiwa agbọ́gbọ́n rírì mọ́lẹ̀.
dẹ̀bi ti àti o.
Ó tiẹ̀ lè bọ́ ń bẹ̀, because tó bá bọ́ ń bẹ̀, ó náwó Ọlọ́run nú ni. By the time we are done with you, bóyá àwọn òbí ẹ̀ gan ti gbàgbé ẹ̀.
Orógún ológun dẹ̀bi ti
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
àbọ̀ ń bọ̀. Apanilẹ́kúnjayé. Bálọ̀bálọ̀ ní àbọ̀ ń bọ̀. Apanilẹ́kúnjayé kú iṣẹ́ ọpọlọ. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. Ìgbẹ̀yìn ayé rẹ̀ ni kò ní o. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. Àwòdì jẹun èpè sanra. Bálọ̀bálọ̀ ní àbọ̀ ń bọ̀. This is not how we start. Ayé ti dòbírí kòtò. Ẹni dára wá.